Ẹ jẹ́ kí n sọ ìjà láàrin Yemen àti Saudi Arabia tó fi di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àkọlù sí ara wọn. Ẹ jẹ́ n ṣàlàyé bí gbogbo ẹ ṣe jẹ́. Ṣé rí ilẹ̀ Yemen, àwọn tó jẹ́ separatist ní Yemen, àwọn tí wọ́n ń ṣe àjìjàngbara, tí wọ́n fẹ́ ya kúrò nínú, tí wọ́n fẹ́ gba ìjọba lọ́wọ́ ìjọba tó wà ńbẹ̀. Ṣé rí Yemen, àwọn tó ń ṣèjọba lọ́wọ́ ńbẹ̀ báyìí, àwọn àti Saudi alábàáṣe ni wọ́n. Saudi ló sponsor wọn torí wọ́n ń ja ogun, àwọn kan ń bàjọba jà. Saudi ló ń sponsor wọn àti Amẹ́ríkà ló fi ń sponsor àwọn ìjọba tí wọ́n ń bá aráàlú jà, tí wọ́n ń pa wọ́n, táwọn náà ń pa àwọn army, àwọn ajagun ìjọba. Ṣé wá rí Yemen gan, àwọn tó àwa ń pè lálájàngbà, àwọn Yemeni sójà militant yìí tá à ń pè ní alájìjàngbara yìí, ó dàbí pé Iran òun ni ó ń ṣe alágbàtẹrù àbí agbátẹrù àbí alábàáṣe wọn. Ìdí nìyẹn láti ọdún 2022 wọ́n wá jọ lẹ́yìn ogun tó pọ̀ tí Saudi náà ń jà wọ́n lógun, táwọn náà ń dá padà, Iran náà ń support àwọn náà. Wọ́n wá ní àjọsọ sílẹ̀ kan yìí pé kí àwọn má ja ogun kan nísìnyí, kan má ṣe àkọlù síra wọn mọ́. Oníkálukú wá ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn Yemeni wọ́n níbi tí àwọn militant wọ́n níbi tí wọ́n dúró sí, àwọn ìjọba náà wọ́n níbi tí wọ́n ń darí. Àmọ́ ṣé wá ní tó ṣẹlẹ̀ ni pé ìjà tó wá ṣẹlẹ̀ láìpẹ́ yìí lẹ́yìn tí ìjà Iran àti Amẹ́ríkà Israel ṣẹlẹ̀. Ìgbà tí wọ́n pa olórí ilẹ̀ Iran tó jẹ́ Ayatollah Ali Khamenei, ìgbà tí wọ́n pa ijó ní ìtọ́ wá ṣe tọ́ kó òkú ẹ̀ jáde tí wọ́n kó tán funeral tí wọ́n ṣe, ó gbòòlú ló wà lọ. Bí àwọn Yemeni náà wọ́n lọ bẹ̀, Saudi náà lọ bẹ̀, ẹ̀yin náà mọ̀ gbogbo àwọn ilẹ̀ Lárúbáwá ni wọ́n lọ. Ìgbà tí Yemeni wá ń bọ̀, ọkọ̀ òfurufú títí àwọn Iran òun ni wọ́n gbé bọ̀. Dídé tí wọ́n dé, kàkà kí wọ́n balẹ̀ ní àwọn ará ìjọba Yemeni tó jẹ́ àwọn Saudi ni ó ń tẹ̀lé wọn. Saudi ló ń fún wọn ní nǹkan ìjà, ló ń ṣe agbátẹrù wọn. Wọ́n wá ní kí wọ́n má bà síbi pápá òfurufú ní ilẹ̀ Yemeni ò ní airport wọn. Ó ṣàlé wọn. Ìgbà tó wá yá, wọ́n wá lọ síwájú, wọ́n lọ wá ibì kan tí wọ́n ti máa balẹ̀. Ìgbà tí wọ́n débẹ̀ tán fẹ́ balẹ̀ náà, wọ́n rí àpẹẹrẹ àkọlù, àwọn yẹn ta àwọn fàdó olóró kan, àmọ́ lòun ṣe wọn ò kú. Àwọn tọ̀hún padà sílé, àwọn tí wọ́n gbé wá, wọ́n gbé wọn délé wọn. Ẹ mọ̀ pé Iran ló gbé àwọn Yemeni wá sí ìlú wọn padà ní Yemeni láti ilẹ̀ Iran pẹ̀lú ọkọ̀ òfurufú ilẹ̀ Iran. Bọ́n ṣe gbé wọn padà sílé nìyẹn. Lẹ́yìn wá gbà náà ni àwọn Yemeni náà bá bínú, wọ́n ṣe ṣe àkọlù, wọ́n yin ọfà àdó olóró ni o, wọ́n ṣe àkọlù sí ilẹ̀ Saudi Arabia. Ṣé wá rí àkọlù tí wọ́n ṣe sí Saudi Arabia yìí, airport ni àkọlù náà, airport ilẹ̀ Saudi Arabia ni ó lọ. Bí àkọlù náà ó balẹ̀ sí pápá ọkọ̀ òfurufú airport ní ilẹ̀ Saudi Arabia. Ilẹ̀ Saudi Arabia àwọn náà bá ṣe àkọlù sí ilẹ̀ Saudi, ilẹ̀ Yemeni. Ìgbà tí Yemeni máa wá dá padà, àwọn militant Yemeni, ìgbà táwọn máa dá padà, wọ́n dá padà sí Saudi ní àwọn ibùdó epo wọn kan tí wọ́n ń pè kan ní Jizan àti Yanbu. Ṣẹ́rí bọ́n ṣe wá ń ṣe àkọlù síra wọn, ìbínú ni bí Yemeni ẹ̀dẹ̀mọ̀. Yemeni náà ní àbá omi kan tó gba ọ̀dọ̀ wọn kọjá. Omi yẹn wọ́n ń pè ní Bab el Mandeb. Bab el Mandeb òun ni wọ́n ń pè omi yẹn, Strait of Bab el Mandeb Strait. Ọ̀tọ̀ ní ti Strait of Hormuz yẹn ló gba Iran. Yemen yìí náà Bab el Mandeb ni oúnjẹ. Bí ó ṣe bínú ló bá lọ ti odò náà pa, ìpè gbogbo omi yẹn, ó ti orí omi yẹn pa pé ó gbọ́ ọkọ̀ agbépo àbí ọkọ̀ òfurufú tí ó bá gba ibẹ̀, àwọn máa yìn ní o. Ṣé wá rí gbogbo bí ó ṣe ń bọ́ ṣe jọ ń fa fàmì fà á láàrin ara wọn, ilẹ̀ Iran kò dá sí. Tẹ́ bá rántí inú ogun ìgbà yẹn, ìgbà tán kọ́kọ́ bẹ̀rẹ̀, tí máa ẹni tó bá ń tẹ̀lé mi ìgbà náà, mo ní ilẹ̀ Saudi níṣe ni ó sáré lọ bá ilẹ̀ Pakistan wípé kán jọ ní àjọṣepọ̀, kókó wọn sòdí kí a máa jẹ, nítorí Amẹ́ríkà dẹ́yẹ sí nígbà tí ilẹ̀ Iran tó fọ́ pọ́npọ́n mọ́ lórí. Amẹ́ríkà, kàkà kí wọ́n gbèjà ẹ̀, kán kó air defence, irinṣẹ́ tó máa ń ja ogun, tó máa ń ṣe ìdènà fún ọfà òfurufú tó bá ń bọ̀ tó fẹ́ balẹ̀, wọ́n wá kó kúrò, wọ́n lọ fi ń ṣe ìgbèjà, wọ́n lọ fi ń ṣe ìdáàbòbò fún àwọn ilẹ̀ Israeli. Bí ilẹ̀ Saudi ṣe gba Pakistan lọ nìyẹn. Wá jọ ní àjọsọpọ̀ tí wọ́n sì ti ọwọ́ bọ ìwé wípé Pakistan á máa dáàbò bo àwọn, á máa ta irinṣẹ́ ìjà fún wọn, pàápàá jùlọ tí ìlú kan bá ṣe àkọlù sí.
Ilẹ̀ Pakistan á bá ìlú náà jà, á dá sí i, ó ní ẹ̀tọ́ láti ṣe àkọlù sí ìlú náà. Ṣé wá rí ní àárín ilẹ̀ Pakistan, ìgbà tó wá ń kọlu ra wọn yìí, gbogbo bí Yemen ṣe ń ṣe àkọlù sí inú Saudi Arabia yìí, kí wá ló dé tí ilẹ̀ Pakistan ò dá sí? Ilẹ̀ Pakistan kí ló ṣe? Òun kò sọ̀rọ̀ ni pé òun ṣe ìkìlọ̀ fún Yemen, tí wọ́n bá fẹ́ rí ojú pípọ́n àti ìjà òun, kó dáwọ́ àkọlù náà dúró. Kàkà kí Yemen dáwọ́ dúró, ó tún ṣe àkọlù bí ẹ̀ẹ̀mejì lẹ́yìn ìgbà náà sí ilẹ̀ Saudi Arabia. Yemen ò dáwọ́ dúró, ó dúró, ó ṣe ń ṣe pé mo ti ṣe, kí ni ìwọ Pakistan fẹ́ ṣe? Kẹmọ̀ pé òun náà dẹ̀ ní baba ń gbẹ́jọ́ yìí tó ń jẹ́ Iran, gẹ́gẹ́ bí Pakistan náà ṣe ń jẹ́ baba nígbẹ́jọ́ ilẹ̀ Saudi Arabia. Ohun tí mo wá fẹ́ fàyọ ńbẹ̀ ni pé ẹ jẹ́ mọ̀ pé Pakistan kò jà padà, kò dẹ̀ gbèjà Saudi Arabia. Kí nìdí? Ìdí ni pé òun náà lolùparí ìjà láàrin ilẹ̀ Saudi àti Iran. Òun ló tún dúró lólùparí ìjà láàrin ilẹ̀ Amẹ́ríkà àti Iran àti Israeli. Òun náà ló ń parí gbogbo ìjà láàrin wọn. Ìyẹn ní ṣé wá rí ilẹ̀ Pakistan, òun náà bá ń bẹ̀rù. Kí ló ń bẹ̀rù? Ṣe rí Pakistan tó ń bẹ̀rù ni pé òun náà ní àwọn ogun abẹ́lé kéékèèké kan tó ń ja òun náà lógun báyìí báyìí. Ìdí ni pé ohun tí ó ń jà lógun lábẹ́lé, òun náà ní ẹmọrú lọ́dọ̀ wa ń bí báwọn Biafra tí wọ́n ṣe ń jagun, àwọn IPOB, pé àwọn fẹ́ gba òmìnira. Àwọn ìlú kan náà wà lọ́dọ̀ tiẹ̀ náà tó ń jẹ́ Balochistan, àwọn náà ń jà lógun lábẹ́lé ní ọ̀hún yẹn. Separatist ni wọ́n, pé àwọn fẹ́ gba òmìnira, pé ìlú Pakistan yan àwọn náà jẹ, bó tiẹ̀ jẹ́ pé àwọn náà ní ohun táwọn ń dá sí ọ̀rọ̀ owó epo. Nídìí èyí, àwọn Pakistan wọ́n ń ja ìjà ilé lọ́wọ́, àwọn ẹni tọ̀hún bá wọn fà á o, wọ́n ní internal conflict, internal crisis lọ́wọ́lọ́wọ́ báyìí ó wà ní ilẹ̀ Pakistan. Ẹ̀rù wá ń bà wọ́n láti jáde tán fún Yemen àbí kí wọ́n bá ẹni tó ń bá Saudi jà, nítorí tó bá mú wọn jáde tán fún Yemen tí wọ́n dẹ̀ ń fún àwọn ìjọba àti Saudi ní agbára láti bá wọn jà, ẹ mọ̀ kó ṣeé ṣe ipe kí Iran náà kó lọ máa bá àwọn Balochistan tá à ń pè yìí tí wọ́n wà ní ilẹ̀ Pakistan yìí, ó ṣeé ṣe kó máa kórin iṣẹ́ ìjà fún wọn, kó máa kún wọn lọ́wọ́. Ṣe mọ̀ pé ilẹ̀ tiẹ̀ náà á dàrú dàbò, ìdààmú dàbò á bá wọn náà, kò ní rójú ráyè gbèjà èèyàn, kò tiẹ̀ ní rójú ráyè ṣe tara tiẹ̀ débi tí ó máa gbèjà èèyàn. Ṣẹ̀rí ètè ogun àti òṣèlú tó ń lọ nínú ogun yìí, àlàyé tí mo wá ṣe nìyẹn. Àmọ́ láìpẹ́ yìí gan ní àná òde òní, àwọn Yemen wọ́n sì tún ṣe àkọlù sí ọkọ̀ agbépo ti Saudi kan, léyìí tó jẹ́ pé Saudi ò lè gbépo kọjá ní Bab el-Mandeb yẹn mọ́ báyìí báyìí, nítorí wọ́n dẹ̀ lè lọ gba Strait of Hormuz, alábàáṣe Israeli àti Amẹ́ríkà ní Saudi. Yemen náà ti dé wọn, ó ti dènà dè wọ́n ní orí omi. Ibi tí Saudi lè gbà òun ni mo gbé sókè yìí, tí ó bá jẹ́ kó lè gbà o. So ogun bàjà lẹ́gbẹ̀ẹ́ Pakistan tó fẹ́ bá òun náà parí ìjà, ogun wà lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀ náà. Ẹ ṣé gan, ẹ bá mi share, kẹ́ ẹ pín kí àwọn èèyàn mọ ohun tó ń ṣẹlẹ̀ ní àárín gbogbo East. Ẹ ṣé gan, ẹ like o, kẹ́ share, kẹ́ follow.